Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, pé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa náà kò tún ní fọ́. Àwa láò máa wá, ẹ̀yin náà láò máa bá o. Gbogbo ọmọ Yorùbá, ǹjẹ́ ẹ mọ̀ pé ó ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí? Èmi ti sọ fún yín pé lọ́wọ́ yìí a ti bínú tán. Ní tó bá ti papọ̀ mọ́ Yorùbá Nation, tó ti papọ̀ mọ́ ọmọ Yorùbá, tí àwọn Fúlàní bá dún pín, a ṣetán láti gbaná ojú wọn. Ṣẹ́yìn lọ́wọ́lọ́wọ́ báyìí, Shettima ti tọ́ ṣoṣo, ó sì ti rí ṣoṣo. Kódà wọ́n ń gbé súnmọ́ ní back to back, àti òun ó ti jẹ́ báyìí, ó ti tẹ́. Torí lọ́wọ́lọ́wọ́ báyìí, Kẹ́mi Badenoch ti fún wòtòwòtò. Kódà bàbá wa olóyè Sunday Igboho ṣá, ó tún mú kó pé ìwọ sẹ̀, àní lọ́wọ́ yìí àní fún ẹ láyè àyè tó rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn tẹ́ fi ń ṣe bí ẹranko. Ṣé wàá mọ̀? Mo mọ̀ pé gbogbo yín ẹ mọ̀ wò ó pé bá kí ni ìdí tí vice president Shettima tó fi gbéra, tó fi lọ bá Kẹ́mi Badenoch pé kó ṣe kí ni, kó gbà pọ́nmọ́ Nàìjíríà ní gbogbo wa. Ẹ rò pé lásán ni tó fi lè mú kí Fúlàní dìde? Ṣé mọ̀ pé Fúlàní máa ń fẹ́ try láti cover track wọn ni? Gbogbo ẹ̀sùn wọn máa ń fẹ́ try láti cover ẹ̀. Àṣé ó láṣìírí? Tẹ́ ẹ bá mọ̀, ó láṣìírí o. Àṣírí tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wípé gbogbo bí àwọn ìjọba Nàìjíríà ṣe ń kó owó wa jẹ, tí ó dẹ̀ jẹ́ wípé bó ṣe ń kówó yẹn jẹ, gbogbo ẹ̀ pátápátá ni record wà ńlẹ̀. Àbí kẹ́ ẹ lè mọ̀, gbogbo ẹ̀ pátápátá ni record wà ńlẹ̀. Kódà kò tún ṣe pé record wà ńlẹ̀ lásán, ó tún wá wà lọ́wọ́ Kẹ́mi Badenoch. Ìyẹn ní Shettima rí pé ọmọbìnrin yìí má lè lọ tú ọ̀káfò. Àbájọ tí Kẹ́mi Badenoch fi yarí wípé sẹ́ẹ̀, àní mi ò ní bẹ́ẹ̀ yín gbogbo Nàìjíríà ṣe aṣọ nídìí àṣà. Ara ìdí ẹ̀ nìyẹn, ara ìdí ẹ̀ nìyẹn wípé torí pé ó ti mọ̀ wípé àwọn àṣírí ìkọ̀kọ̀ kan ń bẹ lọ́wọ́ ẹ̀, tí ó dẹ̀ jẹ́ wípé ìdí nìyí tó fi ń rọra ń sá fún àwọn Nàìjíríà tí ò fẹ́ kí wọ́n kó bá òun. Ṣé ẹ ti rí i o? Ṣé ẹ ti wá rí ìdí tí Shettima fi gbéra tó fi lọ bá? Ṣé ẹ ti rí ìdí tí Shettima fi gbéra tó fi lọ bá? Torí kò fẹ́ kí ọká fó. Bẹ́ẹ̀ ni kò fẹ́ kí Kẹ́mi Badenoch ó tú àṣírí yẹn, àṣírí tó ń bẹ ń bẹ̀, kò fẹ́ kó tú. Ìdí nìyí tẹ́ fi tó fi rọra ń ṣe lóní kẹ́lẹ́ kẹ́lẹ́, tó rọra ń yọ rìn láì mọ̀ pé Kẹ́mi go rányàn lọ́wọ́ yìí. Tó bá ti dórí ọ̀rọ̀ gbogbo ọmọ Yorùbá, àní gbogbo wa àgbọ̀ kọ̀ọ̀kan mọ́ àgbọ̀ wa ń pa. Àṣé ìyá wa ti sọ̀rọ̀, ó sọ gbẹdẹgbẹdẹ ọ̀rọ̀ ó, kódà ó sọ ìgbà tí òun wà lórílẹ̀‐èdè Nàìjíríà àti gbogbo ìdojúkọ àti ìlàkọjá tóun là kọjá ní orílẹ̀‐èdè Nàìjíríà àti èyí tó fi mú tó fi kúrò ní Nàìjíríà, débi pé ìgbà tó tún máa dé orílẹ̀‐èdè British náà, gbogbo nǹkan tóun fèsì ńbẹ̀, ó gbé e yẹ̀wò síra wọn, ó rí pé ó jura wọn lọ. Ó rí pé ìyà ń jẹ wá lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ẹ tún wá mọ tó funny jù, ẹ tún wá mọ tó funny jù. Ṣé ẹ mọ̀ pé bàbá Kẹ́mi Badenoch ajìjàgbara ni, human rights activist ni, ajìjàgbara ni bàbá Kẹ́mi Badenoch. Àwọn náà jáde, wọ́n fọhùn, wọ́n ti fìgbà kan sọ̀rọ̀ sí bàbá wa olóyè Adéyẹmọ Ìgbòho Ṣàrí láti fi lè jẹ́ kẹ́ mọ̀ pé ọmọ tẹ̀yà bá bí ẹ̀yà ni yóò jọ òun ní ọ̀rọ̀ Kẹ́mi Badenoch, nítorí bàbá ẹ̀ náà ti fìgbà kan jẹ́ àjìjàgbara rí. Lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá kò fohùn lẹ̀ lórí news lásán, jìnnìjìnnì bo Shettima. Ó tètè yá bá Tinubu pé bàbá Tinubu, tètè má já ẹ tí o bá fẹ́ kí èṣù ó ṣe é, nítorí tó bá gbìyànjú àti gbé ọwọ́ kankan lórí Kẹ́mi Badenoch, ẹ wo, yóò gbóòórùn ara ẹ̀. Wọ́n yọ sọ, wọ́n ní yóò gbóòórùn ara ẹ̀ tó bá gbìyànjú àti gbé ọwọ́ kọ́wọ́ lórí ọ̀rọ̀ Kẹ́mi Badenoch. Àwọn ṣetán láti fún jẹ bó bá ṣe fẹ́. Ṣe é rí pé ọmọ Adéyẹmọ gan ti para, ó ti bínú, ó ti sọ̀rọ̀.
Ṣé ẹ mọ̀ pé bàbá Kẹ́mi Badenoch ó ti fìgbà kan sọ̀rọ̀ sí gbogbo àwọn ọmọ Yorùbá àti gbogbo àwọn agitators Yorùbá? Kódà olóyè Ìgbòho Òòṣà, ó ti fìgbà kan sọ̀rọ̀ sí rí. Ṣé rí o, kéè lè mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ń sìn, ó ti ṣe kíni, ó ti di rough. Tẹ́ ẹ bá gbàgbé, ṣé ẹ mọ̀ wípé ibi táwọn ìjọba wa ń bá dé sìn, tó bá jẹ́ àwọn ti lé àwọn tí ní tó pé apá wọn lè ká Nàìjíríà yìí, òun ni wọ́n ń sọ̀rọ̀. Ṣé mọ̀ pé kẹ́tọ́ wí kẹ́tọ́ fọ̀ péwú, wọ́n ti gbá wọn, wọ́n ti tì wọ́n, wọ́n ti charge wọn fún treason àti felony. Ẹ jọ, àwọn tó wà ń ta orí pé agbára wọn ò ká àwọn tó wà ń ta, wọ́n wọ̀ṣìn bí ọbẹ̀ ọlọ́kà. Ìyẹn ní níbi tá à ń bá lọ́sìn, tó bá fún ìyàwó ẹ̀ lóyún gan, o ti ní o ti dẹ́ṣẹ̀, o ti o dẹ́ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ tó dẹ́ ojú wípé o ti fẹ́ overthrow. Yes na, torí gbogbo ẹ̀sùn ní overthrow tí gbogbo ẹ̀sùn ní ìdìtẹ̀ ìgbàjọba lórílẹ̀‐èdè Nàìjíríà ń sìn níbi tí a bá dé yìí. Aláàtí sọ fún yín pé àṣemọ́ Yorùbá Nation wa la fẹ́. Kẹ́mi Badenoch jẹ́ kó yé wa pé sòó lè wá dìgbà sí kẹ́ máa káwọn wèrè Fúlàní máa sọ̀rọ̀ pé ṣọ́ọ̀tì gbàgbé ìgbà tí Buhari wà ń bẹ̀ pínpín kò gbọ́dọ̀ dún, kò sẹ́yẹ tó dún, kò sẹ́yẹ tó fọhùn, nítorí pé wọ́n jẹ́ kó yé àwọn èèyàn pé tí Buhari bá ṣèjọba, kò sẹ́ni tó gbọ́dọ̀ dùn. Ẹ wo, ẹ jẹ́ ká ka yòó, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Kẹ́mi Badenoch, God bless you, our dear sister. Yorùbá Nation la fẹ́ o, no going back. Yorùbá Nation ló lè ṣe é. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation, no going back. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Nílé lóko lọ́nà lẹ́yìn, ẹ bá wa share, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé Yorùbá ló lè ṣe o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ìyá wa Kẹ́mi Badenoch, Ọlọ́run á túbọ̀ tún máa lọ́ra ẹ̀mí yín o. Bẹ́ẹ̀ ni o, ìgbà tí bàbá Kẹ́mi Badenoch kò kí ìgbà tí ò kí ń ṣe bàbá burúkú, òun náà ti rí ìran nǹkan tí Yorùbá nílò. Bẹ́ẹ̀ ni, òun náà ti ní nǹkan ìran tí Yorùbá nílò, ti mọ̀ pé tá a bá dá dúró ló máa ṣàǹfààní fún wa. Ah! Ọlọ́run rán àwọn eléyìí, ó rán bàbá, ó tún rán ọmọ. Yorùbá Nation la fẹ́. Ìyá wa Kẹ́mi Badenoch, God bless you o. Yorùbá Nation ní kíákíá, no going back. Wọ́n fẹ́ fi ọgbọ́n gbé ìyá wa mọ́ra ní o. Bẹ́ẹ̀ ni o, kó má bàa lè support Yorùbá Nation. Ìyá náà jára ẹ̀. Ẹ wo, ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation ló lè ṣe. Ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tò ẹ sójú ẹ, ẹ jẹ́ yàwó èèyàn pé Yorùbá Nation òun ni ọ̀nà àbáyọ o. La fi ń sọ pé a ó máa bẹ ọ̀bí ẹni bẹ ṣe àtẹlẹsẹ̀, á sì máa bẹ̀nà gbogbo ẹni tó bá láwọn ní dé, òun làwọn ní dé bá. La fi ń sọ pé ó dàbọ̀.